A kí yín káàbọ̀ sí wákàtí Orísun ojoojúmọ́ tí òní tí ṣe ọjọ́ 18 oṣù karùn-ún ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wa tí ń bẹ nínú ọ̀run, a dúpẹ́ lọ́wọ́ yín fún òwúrọ̀ yìí. A sì yín lógo torí pé ẹ tún fún wa ní ọjọ́ òní rí. A gbàdúrà pé bí a ti fẹ́ pín ọ̀rọ̀ yín, tí a sì fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín pẹ̀lú ojú àwọn ojú tó ń wò wá, Ọlọ́run nínú àánú yín ẹ wá bùkún fún wa.
Àmín.
Ọ̀rọ̀ náà ẹ jẹ́ kó rí àyè nínú ọkàn wa.
Àmín.
Ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́ yìí ẹ jẹ́ kó dábìrà àrà ńlá àti ìmúdàgbàsókè nínú ẹ̀mí nínú ọkàn wa.
Àmín.
Nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ibi kíkà wa fún òwúrọ̀ yìí ni Ìhìnrere ti Lúùkù orí 24, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 49, Luke 24, starting from verse 49.
Sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerusalem títí a ó fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá. Ó sì mú wọn jáde lọ títí wọ́n fi fẹ́rẹ̀ dé Bẹ́tánì. Nígbà tí ó sì gbé ọwọ́ rẹ̀ sókè, ó súre fún wọn. Ó sì ṣe bí ó ti ń súre fún wọn, a yà á kúrò lọ́dọ̀ wọn, a sì gbé e lọ sí ọ̀run. Wọ́n sì forí balẹ̀ fún un, wọ́n sì padà lọ sí Jerusalem pẹ̀lú ayọ̀ púpọ̀. Wọ́n sì wà ní tẹ́ḿpìlì nígbà gbogbo, wọ́n ń bu ìyìn, wọ́n sì ń fi ìbùkún fún Ọlọ́run. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún òwúrọ̀ yìí ni a gbà á lọ sókè. A gbà á lọ sókè. Ọ̀rọ̀ Ọlọ́run yìí dúró lórí agbára ńlá Ọlọ́run tí ó gba Jésù lọ sí òkè. Lẹ́yìn 40 ọjọ́ tí Jésù ti jíǹde kúrò nínú òkú ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Ó kó àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀ ìkẹyìn pé ẹ lọ, ẹ lọ dúró sí Jerusalem títí a fi fi agbára wọ̀ yín. Lẹ́yìn èyí, nígbà tá a bá fagbára wọ̀ yín o, ẹ ó lọ sí gbogbo ayé, ẹ ó sì máa kéde ìhìn rere. Bí ó ti ń ṣe eléyìí lọ́wọ́ la gbà á lọ sókè. Kí ni ìgbàsókè rẹ̀ yìí dúró fún? Ìgbàsókè Jésù Kristi olùgbàlà yìí fi hàn wípé ó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọba, wípé ọba lórí ohun gbogbo ni, torí ní ti ara ni agbára ọ̀run ló gbà á lọ sókè. Kí ni ìgbàsókè rẹ̀ yìí dúró fún? Ìgbàsókè rẹ̀ yìí tó dúró láti ṣe àpẹẹrẹ pé agbára Ọlọ́run ju agbára pé lálá tó lọ sí òkè ilẹ̀ ló ń bọ̀. Jésù Kristi a gbà á sókè, ó sì wà ní òkè lọ́dọ̀ Ọlọ́run lọ́hùn títí di bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Pàtàkì gbígbà lọ sí òkè rẹ̀ òun ni wípé a gba Jésù lọ sí òkè kí ó lè ti ibẹ̀ fi ẹ̀bùn fún ènìyàn. Ó ní kí wọ́n ká àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ dúró títí tí a fi fi agbára wọ̀ wọ́n. Agbára kíni? Agbára ẹ̀mí mímọ́. Agbára oríṣiríṣi àwọn ẹ̀bùn, torí nígbà tí ẹ̀mí mímọ́ bá wọlé, oríṣiríṣi ẹ̀bùn ló máa máa fi ara hàn. Láti tún ṣe kíni? Ó jókòó lọ́run lọ́hùn lẹ́yìn ìgbàsókè rẹ̀ ní ọwọ́ ọ̀tún Ọlọ́run Baba. Ìdí ni wípé kí ó lè máa jírẹ̀bẹ̀ fún àwa àti ẹ̀yin tí ẹ̀ ń wò wá, kí ó lè máa jírẹ̀bẹ̀ fún wa, kí ó lè máa gbàdúrà fún wa, kí ó lè máa tọrọ lọ́dọ̀ bàbá fún wa, kí ó lè máa gbèjà wa lọ́dọ̀ bàbá. Ìdí tó fi wà níbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n bí ìgbàsókè Jésù Kristi bí yóò bá wá ní ipa rere wọ̀nyí nínú ayé wa, ó pè fún pé kí Jésù mọ̀ wá, kí Jésù mọ̀ ọ́, kí o jẹ́ ọmọ Ọlọ́run, káwa náà jẹ́ ọmọ Ọlọ́run. Ìyẹn ni ó jẹ́ iṣẹ́ ìgbàsókè rẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nítorí wa, kó lè ní ìtumọ̀, kó sì lè fi ẹsẹ̀ múlẹ̀. Nítorí náà, so ó gbà láàyè láti máa jẹ́ ọba, láti máa jẹ́ Olúwa gẹ́gẹ́ bí a ti ń sọ láti ẹ̀yìn wá lórí ayé rẹ̀. Tó, ó yá o, bàbá wa nínú Olúwa, ojú wo lẹ́yìn náà tó fi wo ọ̀rọ̀ yìí, a gba Jésù lọ sí òkè? Kí ni yóò jẹ́ àǹfààní tá a ó rí ẹnikẹ́ni tó bá dúró pẹ̀lú rẹ̀ níkẹyìn nígbà tí ó tún padà dé lẹ́ẹ̀kejì?
Àwọn àǹfààní tí a máa rí nínú rẹ̀ náà ni wípé àwa náà a ó jẹ́ ẹni ìgbàsókè nígbà tí a bá ṣe ìfẹ́ rẹ̀ ni o, tá a pa òfin rẹ̀ mọ́, ayọ̀ rẹ̀ á kúnnú ọkàn wa, a mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. So nígbà tí a bá ní àwọn oore ọ̀fẹ́ wọ̀nyí, àwa gan rí i pé ojú yóò ti èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, a ò sì ní bọ́ sọ́wọ́ èṣù.
Ní àkótán, ìgbàsókè rẹ̀ yìí ó jẹ́ kó yé wa wípé inú ayé yìí kọ́ ni ìrètí ìgbàgbọ́ wa mọ́ o.
Bẹ́ẹ̀ni.
Ibì kan wà tó lọ, ó ní èmi ń lọ, bí èmi bá sì lọ, dandan ni pé kí èmi kó lọ, èmi ó sì pèsè àìlọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín ní ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Nígbà tí èmi bá sì ṣe tán, èmi ó sì padà wá láti wá kó yín lọ. Ṣó ó lè bá lọ ní báyìí nígbà tó bá padà dé? Ṣó jẹ́ kan nínú àwọn àyànfẹ́ ta ó kà yẹ? Bó bá ṣe tán láti fi ayé rẹ fún Jésù kó lè bá a yẹ. Ayé yìí kì í ṣòpin rẹ o, ibì kan ń bẹ. Ó ní a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí ìdájọ́, ó dojúkọ ìdájọ́ níwájú ìtẹ́ Ọlọ́run. Èmi náà ó dojúkọ. Irú ìdájọ́ wo ló gbà? Bó o bá fayé ẹ fún Jésù, ìdájọ́ ayọ̀ ló gbà. Ṣùgbọ́n bó o bá kọ̀ tó fayé ayé rẹ fún, ìdájọ́ kejì ni o. O fẹ́ fi ayé rẹ fún Jésù, o lè gbàdúrà yìí pẹ̀lú wa bí a ti ń gbàdúrà láàárọ̀ yìí. Sọ wípé Jésù Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Jésù Olúwa, Mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Torí pé nítorí mi ló ṣe wá sáyé.
Torí nítorí mi ló ṣe wá sáyé.
Ó sì jìyà ikú nítorí mi.
Ó sì jìyà ikú nítorí mi.
Láti rà mí padà.
Láti rà mí padà.
Lónìí, mo fi ayé mi fún ọ.
Lónìí, Mo fi ayé mi fún ọ.
Gbà mí ní àgbàtàn.
Gbà mí ní àgbàtàn.
Wọlé sínú ayé mi.
Wọlé sínú ayé mi.
Máa gbé inú ọkàn mi.
Máa gbé inú ọkàn mi.
Kó sì máa fi ayé mi ṣe bùgbé.
Kó sì máa fi ayé mi ṣe bùgbé.
Máa jẹ́ Olúwa.
Máa jẹ́ Olúwa.
Àti ọba.
Àti ọba.
Àti Ọlọ́run mi.
Àti Ọlọ́run mi.
Láti òní lọ.
Láti òní lọ.
Àmín.
Àmín.
Ẹ gbàdúrà fún wa sà.
Ọlọ́run alágbára, ọ̀rọ̀ rẹ mà tún ti jáde, má jẹ́ ó jáde lọ lásán.
Àmín.
Jẹ́ kó ṣiṣẹ́ ìgbàlà.
Àmín.
Jẹ́ kó ṣiṣẹ́ ìwòsàn.
Àmín.
Jẹ́ kó ṣiṣẹ́ ìtúsílẹ̀.
Àmín.
Jẹ́ kó ṣiṣẹ́ ìbùkún.
Àmín.
Láì ní orúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù. A gbàgbọ́ pé Ọlọ́run tó ti bùkún yín ní àárọ̀ yìí. Lówùúrọ̀ ọ̀la la ó tún pàdé o. Kó tó wá di òwúrọ̀ ọ̀la ọ̀hún, jẹ́ kí àwọn kan náà jẹ àǹfààní, irú àǹfààní tí wọ́n ní yìí nípa fífi móhùnmáwòrán yìí ránṣẹ́ sí wọn. Kó o sì kí wọ́n náà nípa nínú ibi tí a ti ń gbé ìkànnì yìí jáde. O lè subscribe sí YouTube ti Dáúsìsì Ọ̀ṣun kí ìbùkún yẹn kó sì lè jẹ́ ti gbogbo wa lápapọ̀. A gbàdúrà wípé Ọlọ́run nínú àánú rẹ̀ yóò ro alágbára ti ara àti ti ẹ̀mí àti ti owó láti máa ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù.
Àmín.
Ó dàbọ̀.